Ah, èèwọ̀, àgbọ́dọ̀, èèwọ̀. Fúlàní gbá etí Olúbàdàn. Ah, ẹ gbà mí. This is a slap on the face of all Yorùbás. Ah, tó bá kan ọba kan lábùkù nílẹ̀ Yorùbá, gbogbo ọba lọ́kàn lábùkù. Ṣèbá sọ fún yín, eléyìí tí mò ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ máa rò pé rọ́ ni. Mo máa fi newspaper hàn yín nísìnyí tó confirm ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ dẹ̀ rí gbogbo eléyìí, ẹ dẹ̀ ń panu mọ́. Ṣe bá sọ fún yín báwọn ará bí ìfẹ́ gbalẹ̀ wa ni? A sọ fún yín pé àwọn ará bí wíwá tí wọ́n ń wá, gbogbo ọwọ́ tí wọ́n ń nà yìí, wọ́n fẹ́ clear gbogbo ìran Yorùbá, kó take over ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí nǹkan táwọn bàbá ńlá bàbá wọn tí wọ́n ti sọ fún wọn pé Nigeria is their promised land, no doubt about that. Then let's leave the northern to continue to be Nigeria. Let Yoruba be a Yoruba nation. Let Igbo land be a Biafra land. Ah, odidi Olúbàdàn, kábíyèsí Elédùmarè. Ẹ jọ̀ọ́, ẹ kẹ máa bá mi bo ó máa lọ fà, ẹ máa ṣí ẹ, ẹ máa ṣí ẹ. Wàhálà ti dé. Fúlàní lásán lásán, ó ń tọwọ́ bọ Olúbàdàn lójú, ó ń gbégbà tí f'Olúbàdàn, ó ń ṣe ohun tó wù fún Olúbàdàn. Ẹ mọ̀tàn Ìbàdàn ni. A sọ fún yín pàwọn ará bíi wíwá tí wọ́n ń wá, wọ́n ní mission. Ṣùgbọ́n bá ṣe ń sọ, ẹ̀yin ọmọ àlè olórí burúkú kan, ìṣẹ̀lẹ̀ pọ̀n sẹ́yìn àwọn Fúlàní lójú ẹ̀yin kan. Ẹ rò pé Tinubu lẹ̀ ń gbèjà. Tinubu kọ́ lẹ̀ ń gbèjà. Ẹni tó bá nífẹ̀ẹ́ Tinubu láàrin yín, tó bá fẹ́ gbèjà bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Yorùbá Nation ló máa tẹ̀lé, torí Tinubu fún ara wọn, wọ́n mọ̀ pé Yorùbá Nation nìkan ni solution fáwa Yorùbá. A ò lè máa dúró, kò possible ká dúró pé kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kọ́ wá sọ fún wa pé kẹ́ lọ support Yorùbá Nation. No, bàbá ti tọwọ́ bọ oríṣiríṣi document tí ò lè jẹ́ kó sọ̀rọ̀ síta, ṣùgbọ́n lọ́kàn wọn, wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ni the best. Ẹ lọ wo bí Fúlàní ṣe kan Olúbàdàn lábùkù. Mi ìmọ̀ bóyá gbogbo wa láti gbọ́. Ah, mo máa gbé newspaper jáde kó jẹ́ kẹ́ mọ̀ pé mi, tèmi ò bá ní backup mi, tí mi bá ní backup, mi kì í sọ̀rọ̀. Tí mi bá ní backup evidence. Kábíyèsí Elédùmarè. This is a big slap on all the face of Yoruba citizens. Ah, Yorùbá mélòó ló lè ṣerú ẹ̀ fún Sultan of Sokoto? Yorùbá mélòó ló lè ṣerú ẹ̀ fáwọn emir àwọn nílẹ̀ Haúsá? A big slap on our traditional ruler face, just like that. Ah, kábíyèsí, kábíyèsí Olódùmarè. Ọba Olúbàdàn, wọ́n suspend Sẹ́ríkì Ṣáṣá torí wọ́n disrespect wọn. Wọ́n suspend ẹ̀ ní ilẹ̀ bàbá wọn, wọ́n suspend ẹ̀ nílẹ̀ Haúsá o. Sẹ́ríkì Ṣáṣá ó wú àwọn ìwà bàjẹ́ kan. Bàbá wa Olúbàdàn dẹ̀jẹ̀ kó mọ̀ wípé wọn kì í ṣe báyìí nílẹ̀ Yorùbá. The next thing, ìgbà tí gbòòyà. Ah, kábíyèsí Elédùmarè. Ilẹ̀ Yorùbá ti wá di, ó ti wá di, ah, kò ń ṣe báwọn bàbá wa ṣe bẹ̀rẹ̀ ilẹ̀ Yorùbá rèé. Ẹ̀yin ọmọ àlè kan, tá bá dẹ̀ sọ fún yín wípé ẹ jẹ́ kí a jọ sowọ́pọ̀, ká gba òmìnira, ká gba ìtúsílẹ̀, torí owó, torí ìjẹkújẹ, torí àkúnjẹ, torí ìkọ́tẹ́ ìjẹ tó jẹ́ wípé kò lè tó yín jẹ níbi tó máa ṣẹ́kù fáwọn ọmọ tẹ́ bá bí, ẹ wá torí ẹ̀, ẹ wá pọ̀ sẹ́yìn Fúlàní. Ṣe mọ̀ pé jà tí bàbá wa ṣe Sunday Igboho ń jà lélẹ̀, ara àwọn nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho tí wọ́n fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀, òun ló ti ṣẹlẹ̀. Kí ọmọ màálù, ọmọ ẹrú Fúlàní lásán lásán kó máa gbégbá tí fún àwọn ọba wa, nǹkan kan ò lè ṣẹlẹ̀. Tó bá sọ pé wọ́n gbáyàn létí, kò ń ṣe kó fọwọ́ gbá etí èèyàn nìkan.
Olúbàdàn pàṣẹ wípé ẹ̀yin Fúlàní àbá yín jà, ṣùgbọ́n ìwọ, ìwà báyìí, ìwà báyìí, ìwà báyìí ló wù, èmi mo dẹ̀ fi ẹ́ jẹ sẹ́ríkì, ó yá, mo suspend yẹ for now. Àwọn Northern Elders Forum, àwọn Arewa Forum, wọ́n wá sọ̀rọ̀ lánàá. Wọ́n ní ẹ pórí Olúbàdàn ò pé. Máa kà á fún yín. Wọ́n ní Olúbàdàn lack constitutional act, constitutional kìnnìkan kìnnìkan. Kí ni túmọ̀ tó bá sọ pé yàn lack? It is a big slap, ìfọ́tí ńlá ni, ìfọ́jú. Kódà tá a bá pè ní ìfọ́jú, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ah, Olúbàdàn, ah, kábíyèsí Olúwa, ah, kábíyèsí Ọlọ́run, ah. Torí ẹ̀ mo máa ń sọ fún ẹ̀yin èèyàn wa wípé Ìgbòho ló yẹ kó máa pè ní original, the man who saw tomorrow, the man who saw tomorrow. Torí wípé àwọn ará bíi, they did everything in Nigerian constitution to favour themselves. Gbogbo nǹkan tó wà nínú Nigerian constitution, Fúlàní nìkan ló favour. Now wọ́n ti fẹ́ máa kóòtù òfin fún Olúbàdàn pé kò lẹ́tọ̀ọ́ láti yọ Sẹ́ríkì Fúlàní tó wà ní Ṣàṣà, tó wà lọ́ndà kingdom ẹ̀. Ṣe bá sọ fún yín, a ní kẹ má gbà àwọn ẹranko yìí láàyè, a ní kẹ má gbà àwọn ọmọ olórí burúkú yìí láàyè, a ní kẹ má mú àwọn ará bí ilé, ẹ jẹ́ kó wà lórí ọwọ́ wọn, ẹ má jẹ́ kó dá sí anything leadership nílẹ̀ Yorùbá. Bá ṣe sọ, ẹ sọ pẹ̀lú wá ń rùn, ẹ fún wọn. Tó bá ti fún yín lówó kékeré kan, tó fún yín ní màálù, ẹ sáré fún wọn nílẹ̀, kọ́ lọ kọ́lé síbẹ̀, kọ́ máa gbé bẹ̀, kọ́ máa ṣe gbá láàrin ara wọn. Wọ́n á tún yan olórí tá máa pàṣẹ fún wọn. Àwọn ọba wa lọ́fọwọ́ ara wọn fa wàhálà. Jọ̀gọ̀dì àjókòó jẹ́jẹ́, ẹ lọ máa fọwọ́ fà á. That is too bad. Fúlàní á fi màálù bí abi márùn-ún àbí 10 tú yìí lójú pẹ̀lú owó kékeré, kó lè fi 100,000 sórí ẹ̀. Ẹ̀ wá ní kó lọ fún wọn ní bí abi 10 plot, 20 plot, kó wọn àtàwọn èèyàn ẹ̀ kọ́ kọ́lé síbẹ̀. Wọ́n á wá kọ́ ìgbà Fúlàní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n á máa ralẹ̀ lọ, wọ́n á wá kóra wọn jọ, wọ́n á wá máa yan sẹ́ríkí láàrin ara wọn. Àṣẹ tí Olúbàdàn bá pa kò ní mú wọn, àṣẹ tí sẹ́ríkí wọn bá pa wọ́n máa tẹ̀lé. Now, ó tán àbí ó tán? Ṣèbí nǹkan tí ṣe Sunday Igboho sọ lélẹ̀ tẹ̀sán pẹ̀lú wọn rùn. Ẹ wo bí àwọn Fúlàní ẹ̀ ṣe yẹpẹrẹ Olúbàdàn. Wọ́n sọ fún bàbá tiwa pórí wọn ò pé, pé wọn mọ̀kọ́ tó ń ṣe. That is a big slap on our face. Tabadẹ̀ sọ fún yín, àwọn ará bíi wọ́n mọ̀kọ́ tó ń ṣe, wọ́n disguise wà ní, wọ́n fẹ́ sìnkú yín lọ ni, wọ́n foríṣiríṣi nǹkan láti fi tù yín lójú ni. Tá bá ń sọ, ẹ máa sọ pé àmọ̀kọ́ tá à ń sọ. Can you imagine? Odindi Olúbàdàn, àwọn Arewa communities wọ́n sọ. Mo máa kà á fún yín láti newspaper kó má dàbí pé ọ máa bí irú ẹ̀ ti pọ̀ jù, kíní kan kìí jẹ́ rí. Newspaper àná ló gbé o, kò ń ṣe ìjẹta o. Wọ́n ní crisis rock Hausa community in Ibadan. Wọ́n ní the leadership tussle between the Sarkin Shasha Haruna Maiyasi and Sarkin Hausawa of Ibadan land. Ẹ̀kẹ́ inú ẹ̀wù, Sarkin Hausa of Ibadan land. Nítorí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ Ìgbò, ó mà ṣe o, ń tẹ́ fọwọ́ ara ẹ̀ falẹ̀ rí o. Alhaji Ali Zungeru on Saturday took another dimension as Council of Arewa Traditional Ruler and Chief in the 17 southern states said Zungeru lack moral and constitutional right to suspend the former from office. Ṣé ń gbọ́? Lack constitutional Right. Kí ni ẹ túmọ̀ sí? Pé wọ́n ní làákàyè. Ẹ máa gbọ́ o. The Punch reports that Maiyasin was alleged suspended at the end of Hausawa community meeting headed by Zungeru on Wednesday over insubordination, disrespect for the revered stool of Olubadan of Ibadan land and unlawful conferment of chieftaincy title on the people without recourse to Sarkin Hausawa of Ibadan land. The council, who spoke to Sarkin Samari of Shuwa Arab of Nigeria, Ahmed Muhammad Aban Gari of Sasa Isa Nalado, Executive Sarkin Sasa Palace, Adam Haruna at Sarkin Sasa resident in Ibadan, Oyo State, argued that Maiyasin was appointed by the late Olubadan of Ibadan, Ọba Oloyede Asanike, in 1983 and was appointed as Chairman Council of Arewa Traditional Ruler and Chief in 1994 by the late head of state, General Sani Abacha. Ṣé ẹ gbọ́? Wọ́n tún ti gbé ọmọ ìyá wọn wọlé pé ọmọ ìyá àwọn ló fà. Oh my God! So nǹkan tó ń sọ fún wa ni wípé Sani Abacha ló fi àwọn ló èso àwọn síbẹ̀ yẹn. So therefore, Olúbàdàn ìní yìí kò lè yọ àwọn Oníbàdàn sí, kò lè bá àwọn rojọ́ kankan. Wọ́n ní even gan, ẹni tó fún àwọn nílẹ̀, tó fún àwọn joyè, Olúbàdàn àná tó kú ni ló fún àwọn jẹ ní 1984. Wọ́n tún pìtàn fún Olúbàdàn. In his own, the Sarkin Samari of Shuwa Arab of Nigeria, Muhammad, said the federal government led by the General Sani Abacha appointed Maiyasin as chairman of the council. All the Hausawa from the affected states endorsed the decision of the government. He was given certificate as confirmation, so you cannot remove the person you did not appoint. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ àbẹ́ gbọ́? Wọ́n jẹ́ kó yé Olúbàdàn wípé you cannot remove the person you did not appoint. Nílẹ̀ bàbá wa, ah, Ṣàngó apá bàtà apàdánwọ̀dánwọ̀ etí ẹ̀ ẹ̀ ní ṣoríire. Nílẹ̀ bàbá wa, ṣe máa ń sọ fẹ́yìn lórí kẹ má jẹ́ kí n tún máa sọ̀rọ̀ sẹ́yìn bàbá yìí, kẹ má wọ̀rí. N tó máa bí yín á tó bẹ̀rẹ̀ sí ní bí yín. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tó máa bí yín, wọ́n á tó bẹ̀rẹ̀ sí ní bí yín. Ká tiẹ̀ sọ pé àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá gan ló ń fojú yín rí rádaràda. Ká sọ pé àwọn gan ni wọ́n ń, ká sọ pé àwọn náà ń yẹpẹrẹ yín nígbà tí wọ́n ti rí pé ẹ̀ kí ẹ̀ nípa àwọn ọmọ yín gan. Ṣé bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ó máa wà, wọ́n á wà nílé, Fúlàní kan wá sọ póun lórí méjì àbóun lórí mẹ́ta débi tó máa lè dúró pìtàn? Kò ní lè dúró pìtàn tó ó máa sáré kàbàkàbà láì, ó máa sáré kàbàkàbà láì rẹni tó le. Ṣàngó apá bàtà apàdánwọ̀dánwọ̀ etí ẹ̀ kẹ́kẹ́ máa kà lọ. Ṣe ń pàwọn àbí ní business, wọ́n ń jẹ́ kó máa yí Olúbàdàn pé Olúbàdàn àná tó kú tó wàjà, òun ló fún àwọn jẹ, kò dẹ̀ lè yọ ẹni tí ò fi jẹ. Kíni wọ́n ní? So you cannot remove the person you did not appoint. Ṣe ń gbọ́? We are committed to the leadership of the Olubadan of Ibadan land as well as other authority therein, corroborating, not collaborating, corroborating his view. Urban Gari of Shasha Nalado said by virtue of his Mayesin is only answerable to the exalted leadership and institution of Olubadan of Ibadan land, to which he is loyal and subject to. Ṣé ń gbọ́?
The Sarkin Hausawa of Ibadan land, Zugeu, has no power to remove Mayasin because he was not installed by him. We are hereby appealing to the Olubadan of Ibadan land, Oba Balogun, to please intervene by calling Zugeu and his co-traveler to order in order not to let the disgruntled element to cause mayhem in Ibadan in particular and the state in general, and to also avoid breakdown of law and order as an uneasy tension is brewing among the Hausa community in the state. Tẹ bá ṣe bí olórí burúkú, ẹ fẹ́ múṣẹ́ yá nìyẹn, ẹ máa kọrí sọ́nà ìlú yín, ìlú tó lọ́ba tó níjòyè, ìlú tó lọ́ba tó níjòyè lẹ́yìn tí ń dún mọ̀wú mọ̀wú. Ẹ lè jẹ́ kí wá sọ̀rọ̀ kan fún yín, kò kì í ṣe nítorí nǹkan tó ṣẹlẹ̀ ló ṣe gbọ́rọ̀ ìdíje, nítorí ọ̀rọ̀ tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, nítorí ọ̀rọ̀ tí wọ́n sọ ni wọ́n fi lọ wú ọ̀rọ̀ yẹn síta ń sìn. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ mọ̀ kọ́kọ́, àwa ọmọ Yorùbá lákọ la wà bí ìbọn lákọ. We are expecting your worst. We know what you are up to. We have studied you guys. We have seen you all. Àti rí yín tán. Àwa ò ní kankan táwa lè ṣe fún yín, ṣùgbọ́n a máa defend ilẹ̀ wa. We will defend our heritage. We will defend our culture. We will defend our fatherland. We will defend everything that has to do with Yoruba. If you have any rift between you, go and settle it in Arewa. Ẹni tó Olúbàdàn fi jẹ, Olúbàdàn pàṣẹ fún pé ó yá, yọ ẹni, suspend ẹni yìí, wọ́n lè yọ. Ẹ̀yin kan ẹ wá, oh my God, ìlú tó lọ́ba tó níjòyè, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ̀yin ọba wa, ṣẹ́yìn ọ̀tẹ̀ kóra yín sí. Wọ́n ní tí onílé bá ti ń fi àparí ìṣòro àlejò, òwe ilé tó lọ nì. Òun ló ṣe ń dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọn ò rí nǹkan táwa ń rí, tí wọ́n rò pé àwọn nífẹ̀ẹ́ Tinubu ní báwọn ṣe ń pariwo wọn Nàìjíríà wọn kìnnìkan kìnnìkan. Ọ̀rọ̀ àwa àti bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó dàbí ọ̀rọ̀ ọmọ àti ìyá. For example, sí kéèyàn kan na ọmọ yìí, kéèyàn kan ná ìyá tó bí mi lọ́mọ tàbí bàbá tó bí mi lọ́mọ, kémi wá gbọ́, kí wá fẹ́ lọ bẹ́ẹ̀ ni ẹja, bàbá mi ò ní sọ pé kí n lọ, kí má lọ ló máa sọ. Pàápàá jùlọ tó bá yẹ pọ́jọ́ ń gbé níbì kan náà, tọ́jọ́ ń gbé lẹ́gbẹ̀ẹ́ ara wọn, á ní fi sílẹ̀, má bàjá, má nà án. Ṣùgbọ́n nǹkan tí bàbá yẹn sọ nínú ẹ̀ ni pé tó bá rí, bàjà bí èṣù. Ṣé kí ni? Bàjà bí èṣù. But ìyá bí bàbá ẹ̀ ò ní sọ síta pé kó lọ gbèjà wọn, kó lọ bá àwọn jà. Ọmọ máa lo indirect speech. But ìwọ tó bá jẹ́ ọmọ tó gbọ́n, nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ó máa study ẹ̀ pé kí lẹ́ni yìí sọ. Má lọ bàjá, já fílẹ̀ fọlọ́run, jẹ́ kọ́lọ́run gbé ìjà wa jà. Ṣọ́lọ́run máa sọ̀kalẹ̀ wá, ṣọ́lọ́run máa sọ̀kalẹ̀ wá jà ní. Ìyá ẹ̀ sọ fún ẹgbẹ́ tó bá rí, bàjá bí òkòwò. Nǹkan tí mo sọ ti ṣẹlẹ̀ sí mi rí ní ìgbà tí Yorùbá Nation sì ń gbóná. Àwọn guys kan wọ́n lọ gbà tó try try try, tó gbìyànjú oríṣiríṣi láti rí pé àwọn mú mi balẹ̀, tí wọ́n dúró, wọ́n lọ ká mọ́ èmi mọ́lé, wọ́n ná wọn, wọ́n fẹ́ pa wọ́n. Mọ́ èmi tí wọ́n lọ sọ fún gbogbo àdúgbò pé ẹ tọ́mọ mi bá ti wá, ẹ má sọ fún pé wọ́n ná mi ni o, mo fẹ́ parọ́ fún pé mo jábọ́ lórí ọ̀kadà ni o. Ìyá tó bí mi lọ́mọ sọ fún mi pé àwọn l'accident, torí ọmọ orú ọmọ tí mo jẹ́, ọmọ pè mí bínú, ṣùgbọ́n tí bá bínú tán, tí bá touch mi ní gbọ́, mi ní gbà, torí ẹ̀mí mi ò dédé bínú unnecessarily.
Látìgbà tí Yorùbá Nation ti bẹ̀rẹ̀, kò sẹ́ni tó lè sọ pọ́rọ̀ dá èmi àtòun pọ̀, torí kan tèmi rò ó go ahead, torí tí bá máa bínú, nǹkan máa ń bá nǹkan máa bàjẹ́. So mi ń bínú, mo máa ń control anger. Kọ́lọ́run fún mi ní ọgbọ́n, ìmọ̀, òye láti lè control anger mi tó bá dé. Nǹkan mi àdẹ̀ ṣẹlẹ̀ báyìí tó yẹ kí n máa jà, máa ẹ̀ máa rẹ́rìn, but kò wọ́n ṣe bí kọ́ náà yá èèyàn. Mo dé ọ̀dọ̀ mọ́ èmi jọ yẹn, wọn ò tiẹ̀ sọ pé ọ̀kan ṣẹlẹ̀ ká ní nǹkan yẹn kẹ́ bá lè mọ̀ pé díẹ̀ lágbára gan. Ó ti pẹ́ tí mo ti lọ, tí mo ti yọjú sórí fóònù àti máa ń sọ̀rọ̀. Tí bá fẹ́ fún wọn ní ẹni tí mo máa ń ṣe transfer ni. Mo wá wò pé tí ẹ̀jẹ̀ yọjú sí wọn, ká nìkan yẹn ṣẹlẹ̀ ní ìrọ̀lẹ́ yìí ní ìtọ́wá ká wọn wọlé tọ́ náà kọ́ mọ́ àwọn guys yẹn o. Ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì tí mo jáde, mo kọ̀ pé èmi màá dọ̀dọ̀ mọ́ èmi. Ìgbà tí mo máa dé ọ̀dọ̀ mọ́ èmi, gbogbo àwọn aládùúgbò wọn ò sọ̀rọ̀ kan fún mi. Mo dọ́dọ̀ mọ́ èmi, wọ́n ní àpá àwọn l'accident ni. Wọ́n ní àbá ò lè jẹ́ òkọ́ lọ́kadà kan ló gbé àwọn ṣubú tó láwọn mọ́lẹ̀ kíníkan kíníkan. À kẹ́ńkọ́ ọ̀kadà ni kílẹ̀tẹ̀ wọ taxi àbí kí ẹ wọ mọ́tò? Wọ́n ní à pé ọ̀kadà làwọn wọ̀, pé gbà táwọn rí pé time ti ń lọ, pé ó lọ bí ẹ̀pọ̀ kíníkan kíníkan. Ok, mo ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, mo ṣe transfer 50,000 fún wọn. Wọ́n ti tọ́jú ra wọn torí wọ́n gún wọn lọ́wọ́, tó gé wọn jẹ, tó sórí tó yẹ kó àrà sí wọn gan. Mo wá ṣe kí ni? Mo ṣe transfer 50,000 fún ìkéyìí tó bá nídìí any other thing apart from nǹkan tí ẹ ti ṣe yìí. Now, bí mo ṣe ń lọ, bàbá kan wá sáré wá bá mi. Bí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn, jẹ́ kó tán o, ó ti tó o, ó ti ṣe kinní kan o, jọ̀ máa bá wọn jà, kinní kan kinní kan. Àwọn táwọn jẹ́ communities, àwọn ti bá wọn wí, àwọn ti ṣe gbá, àwọn ti ṣà. Bàbá, kílẹ̀ ń sọ? Wọ́n ní àṣé mo fẹ́ ti bẹ́ẹ̀ ní ìgbìmọ̀ tó ṣẹlẹ̀ ni pé torí tí mọ́ èmi làwọn ṣe ń sọ bẹ́ẹ̀, páwọn guys tí wọ́n lọ gbọ́, páwọn kọ́ wá dárúkọ àwọn guys yẹn tí wọ́n lọ nà mọ́ mi yẹn, pé ó ti tó, pé kò gbàgbé ẹ̀, kò sí tó máa nà yá ìtinú máa bí kíní kan kìnìkan kan. Bàbá bá bẹ̀rẹ̀ sí ní jábọ́. Bá ní bàbá, ó ti tàn. Ẹsẹ̀kẹsẹ̀ bí mo tún ṣe yí kọ́nà, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa, àwọn tó wà ń bẹ̀ nígbà tí wọ́n kọ́ dé wọn sí around. Ìgbà tí mo máa padà wá, wọ́n máa ń kọ̀ náwó sí mi lọ́kọ̀ pé kí n wá. Ó ní àwọn lágbájá báyìí, lágbájá báyìí, lágbájá báyìí ni wọ́n wá ká mọ́ mi mọ́lé o. Wọ́n dẹ̀ ti ní àgbọ̀dọ̀ sọ fún ẹ o pé àgbọ̀dọ̀. Ee, bàbá mi Sunday ire ní àmọ́jọ́, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wọlé. Wọ́n lọ́ ti ní ká má sọ fún ẹ o, pé torí tó bá sọ fún ẹ, nǹkan máa bàjẹ́ o, kíníkan kíníkan. Wọ́n ní pé lòtì ẹ̀fẹ̀ dá sọ́rọ̀ yẹn jàre. Ẹsẹ̀kẹsẹ̀ bá pé àwọn èèyàn wa arrange, a dẹ̀ mú àwọn ọmọ yẹn. Èmi sílọ tó kàn mí, ààbò máa gbé wọn lọ station ní kinní kan. Mo dẹ̀ mú lọ síwájú, ká dẹ̀ mú akáàpù gbogbo wọn, a mú wọn lọ sí ọ̀dọ̀ bàbá àti ìyá wọn, a dẹ̀ dá sẹ̀ríà fún wọn dáadáa. Mọ́ èmi padà sọ fún mi pé yes, ah, pé mo ṣe pé ọmọ kan ní kí náà ìkan, but ní spot tí mò ń bá àwọn ọmọ yẹn wí, wọ́n ní ah, fi wọ́n lẹ̀, má bá wọn jà, ṣe kinní kan, jọ fi wọ́n sílẹ̀, fìjà fọ́lọ́run. Kémi wá sọ pé kí n fìjà fọ́lọ́run jà, tí mi mọ̀ pé nǹkan tó wà nínú mọ́ èmi ni wípé wọ́n kan sára sí mi. Mo bá àwọn ọmọ yẹn wí tó yẹ kó tẹ́ mi lọ́rùn, tí mọ̀ èmi gan inú wọn rọ̀. Ibẹ̀ yẹn kọ́ mò ń lọ, mo kàn yà sọ́rọ̀ yẹn ni. Tinubu ò ní sọ fún wa wípé ẹ máa pariwo Yorùbá Nation. Àwa là á máa wo language. You know there is something called language. Tá a bá sọ pé language, kò kí ń ṣe tá à ń sọ sẹ́nu nìkan. We have body language, we have other language, we have psychological language, we have national language. Ẹ wò gbà tí Buhari wà ń bẹ̀, gbogbo wa la rí language tó ń sọ wípé kò fẹ́ gbọ́ ẹni tí Yorùbá Nation. I don't want to go deeper, kó má dà bíi pé mo expose a lot of things. Ó dà mí lójú pé ní time tá a wà yìí o, Tinubu ò lè sọ pé ká má ṣe Yorùbá Nation. Àwa ní ká sán ṣòkòtò wa. Ẹ̀yin bàbá tẹ́rù dẹ̀ ń bá tẹ́lẹ̀ torí pé Fúlàní ló wà ń bẹ̀, ọmọ yín ló wà ń bẹ̀ sí yìí o.
Ó dẹ̀ dá mi lójú pé ní abẹ́ ìjọba Tinubu yìí, Tinubu ò lè yọ ọba kankan, tó ọmọ Yorùbá ní Tinubu, tó believe nínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Gbogbo alárí bí Tinubu ṣe máa ń dọ̀bálẹ̀ fún gbogbo àwọn ọba yẹn, ó respect wọn. Tinubu ò dẹ̀ ní sọ fún wọn pé ẹ lọ máa support àwọn ọmọ yín, kò ní sọ bẹ́ẹ̀ láéláé. Yes, kò ní sọ bẹ́ẹ̀, but tó bá support àwọn ọmọ wọn, wá welcome wọn. Nísìnyí báyìí, àwọn ṣe mọ̀ pé aṣọ kọ́kọ́ ń gbà kan, a sọ fún yín wípé gbogbo àwọn sẹ́ríkí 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 táwọn ọba yìí tó ń fàyè gbà nílẹ̀ Yorùbá, tó bá yá, wọ́n máa di kán tó ń jábẹ́ mọ́ wọn lọ́wọ́. Tó bá yá, ẹnu àwọn ọba yìí kò ní ràn ọ̀rọ̀ mọ́ níwájú wọn. Ọba mi à máa sọ̀rọ̀ báyìí, ẹ̀wọ̀n á dẹ̀ máa gba etí ẹ̀rìn ní àwọn Fúlàní níbi tó ń bọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lọ yìí. Ó jẹ́ kẹ́ mọ̀ pé n tó lè mú Chief Sunday Igboho tó takú ti Yorùbá Nation, ó jẹ́ kẹ́ mọ̀ pé something is there. Ó jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan wà ń bẹ̀. Ọlọ́run ọba dẹ̀ ni ọba tí ń dúró ti ni. Èmi àti yín a jọ mọ̀ wípé kò ń ṣe nítorí owó ni bàbá wa ṣe Sunday Igboho ṣe ń ṣe nǹkan tó ń sọ tó ń ṣe. Wọ́n ń ṣe látara ìfẹ́ tí wọ́n ní sílẹ̀ bàbá wọn ni. Tó bá jẹ́ nítorí owó ni Chief Sunday Igboho ṣe ń ṣe Yorùbá Nation ni, nígbà tí wọ́n wà ní prison, wọ́n ń pe máa kọ́ ní General Bọ́lárìnwá tí wọ́n wà ní prison nísìnyí, tí a gbọ́ pé ìjọba Buhari fi sẹ́wọ̀n, tí wọ́n ní fake soldier ni wọ́n. Nobody is hearing anything about that man again. Wọ́n rán máa yẹn wá pẹ̀lú brown and pẹ̀lú suitcase, $500 million ní owó tó fi ń bẹ ṣe Sunday Igboho tí bàbá yóò gbà. Ẹni tó wá lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹni tó wá lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó fi millions of dollars, kò ṣe náírà o, not 500 million, $500 million cash, wọ́n fi ń bẹ̀ wọ́n pé Sunday gba owó yìí, Yorùbá ò ṣe jà fún, fi Yorùbá lẹ̀ kọ́ tó bí ẹni wọ́n ti ń jà fún kíní yìí, má gbé parí, má ṣe gbà. Àìmọ̀ ọ̀ràn Buratai, torí ṣe Sunday Igboho ni Buhari ṣe sọ Buratai di ambassador Nigeria to Benin nígbà yẹn, so that wọ́n lè capture Chief Sunday Igboho, kí wọ́n lè máa rí wọn bá sọ̀rọ̀. Gbogbo ọwọ́ tí Buhari gbé gbà yẹn, ó fail. That is to tell you that Ọlọ́run wà pẹ̀lú wa. Nnamdi Kanu, Nnamdi Kanu, ẹ kẹwọ́ bọ́ ṣe mú bí ṣíkìn. Kò ń ṣe pé mo fi ń yọ̀ o, ṣùgbọ́n mo ń jẹ́ kẹ̀yìn ọmọ aládé kẹ máa mọ̀ wípé ilé ayé yìí, nǹkan tọ́lọ́run, nǹkan adùn ṣe bí tọ́lọ́run fọwọ́ sí ni. N tí Ọlọ́run bá fọwọ́ sí kò kí easy láti ṣe báyìí. Ó rọrùn láti ṣe fún gbogbo àwa tá à ń ṣe nítorí pọ́lọ́run fọwọ́ sí ni. There is always story behind everything in this life. Ẹ wo bọ́ ṣe bọ́ bí àwọn Fúlàní kan náà yìí, wọ́n ń jí yín gbé, wọ́n ń jí ọba gbé, wọ́n ń jíjòyè gbé, wọ́n ń pa ọba. Àìmọye ọba tí wọ́n ti pa nílẹ̀ Yorùbá, àìmọye olóyè tí wọ́n ti pa, àìmọye ọmọ ìlú tí wọ́n ti pa, àìmọye ọ̀dọ́ tí wọ́n ti pa, àìmọye ọmọ ológo tí wọ́n ti tẹ̀rì. Àwọn Fúlàní wá ṣe níbi pé wọn allow ẹ̀yin àgbẹ̀ kẹ́ dáko nílẹ̀ Yorùbá, so that gbogbo orí burúkú tí wọ́n ti ń gbogbo àwọn nǹkan díẹ̀díẹ̀ tí wọ́n ń gbé nílẹ̀ Haúsá, wọ́n á lè máa fi ọ̀ǹtú sínú ẹ̀, wọ́n á máa fi oríṣiríṣi iṣẹ́ sí i, débi wípé tó bá kó wá sílẹ̀ Yorùbá, tá bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ báyìí, a ò ní ronú kó jẹ́ ká gba òmìnira. Wọ́n ṣe débi pé wọ́n máa wá sílẹ̀ Yorùbá, wọ́n á ra trailers of, wọ́n lè ra bí 50 trailers of tomato, 50 trailers of rodo, 50 trailers of bawa, 50 trailers of tàtàṣé, 50 trailers of trailer bí 100 trailer, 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 hundred of trailers nǹkan èrè oko. Kò lè ra 300 trailers of yam.
Tó bá rà, wọ́n á gbé lọlẹ̀ Haúsá, wọ́n á lọ sa oríṣiríṣi iṣẹ́ sí, wọ́n á tún wá dá padà wá sí South West. Kẹ máa jẹ́, kẹ máa ra níyè. Ó dàbí kíní tí wọ́n ní torí mi ó dàbí kíní kan tọ́nà máa ń fi sí oúnjẹ àwọn ẹlẹ́wọ̀n ní prison yard, I think it's kakatin or so, tó jẹ́ pé tó bá ti fi sínú oúnjẹ fún wọn báyìí, wọn ò ní ever ronú láyé yìí pé ó yẹ káwọn já fún òmìnira wọn. Wọn ò ní ever ronú láyé yìí pé ó yẹ káwọn sá lọ. Wọn ò ní lágbára kankan débi tó máa náà fẹ́ bá wẹ́dà ṣagídí, àyàfi àwọn tó bá jẹ oúnjẹ yẹn lára wọn. Kẹ máa rí pé àwọn tó máa ń sábà bá àwọn ẹlẹ́ wọ́n máa sábà bá àwọn ọmọ wọ́dà ẹ̀ lágídí. Kẹ máa rí pé àwọn tí wọ́n kì í jóúnjẹ tó bá pín ní prison, because kò ní sí kakatí nínú oúnjẹ táwọn ń jẹ. So therefore, àwọn Haúsá yìí, wọ́n ń fi kankan sínú nǹkan tó ń gbé wá fún wa. Tó bá ti fi nǹkan yẹn sí báyìí, a ní ronú. Ẹ jọ̀ọ́, bá mi share program kó lọ viral. Mo fọlọ́run bẹ̀ yín. Reality làwa ń sọ fún yín. A ní kẹ́ má jẹ màálù mọ́, eré lẹ pè. A ní kẹ́ má jẹ màálù mọ́. Akáṣà ni Yorùbá right from time. Màálù kì í ṣe ẹran tí Yorùbá ń jẹ. Akáṣà ni ẹran tọ́nà ń yọ̀ǹda fáwa Yorùbá. Èkété, ọ̀yà, èkété, ọ̀yà, àgbọ̀nrín, oríṣiríṣi àwọn ẹran ìgbẹ́ ló wà, ògúfe, ewúrẹ́, oríṣiríṣi ẹran ló wà nílẹ̀ Yorùbá. Kódà gan, a ní màálù tiwa. Màálù Yorùbá wà tí ò ń ṣe màálù Fúlàní. Gbogbo àwọn nǹkan yìí la ní, ṣùgbọ́n káwọn arábí wọ́n mọ̀ọ́mọ̀ pa àwọn kìíní mọ́lẹ̀ sódà títọ́dọ̀ tiwa kò ní wúlò fún wa, kò ní wúlò. Wọ́n dẹ̀ mọ̀kọ́ tó ń ṣe. They knew what they were doing. They knew what they are doing. Ẹ jọ̀ọ́ Yorùbá, kọ́mọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Ó ní mò ń padà bọ̀ wá analyze ọ̀rọ̀ ìyá cassette, ìyá olórí burúkú tó fa arúgbó ara. Bàbá mi Ọládélé Stephen Ayọ̀lá Mokìyín, ìyá olórí burúkú tó jẹ́ kó ronú life ẹ̀, tó ń fa arúgbó ara máa gbálẹ̀ ní train station Germany. Ṣé tí Nàìjíríà bá dáa, ṣé wà lọ máa gbá train station ní Germany? Mò ń padà bọ̀ wá báyìí.
Láàúlá Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí ìyàwó ìgbẹ́dànù òun kan náà sì tún ní o. Ló ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́. Egbògi ńlá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àti egbò kan péré wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ̀yin tí ẹ bá mọ̀ pé nǹkan ọmọkùnrin yín kéré, tí ẹ lè ṣe dáadáa, tẹ́ ẹ lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ pè Láọ́lá Bitter Tea. Tàbí ẹ̀yin tó yẹ pé tẹ bá gun orí àdá báyìí, màdámà máa kò ṣe ni tí wọ́n ní enjoy Einstein tẹ bá ní pẹ̀lú wọn.
Aula Bitter Tea.
Ẹ pè Láọ́lá Bitter Tea, kẹ́ pè wọ́n sórí 08033194355, WhatsApp ni o, tàbí kẹ́ pè wọ́n sí 08026265000. Ẹ pè wọ́n kẹ́ jẹ́rìí ságbára ìjìnlẹ̀ tiwantiwa. Ẹ jọ̀ọ́, má gbàgbé láti share program yìí, láti like and láti subscribe sórí YouTube.